Kókó tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni àríyànjiyàn tí ń tàn káàkiri fún ọjọ́ tó ti pẹ́ pé ṣé ìyàtọ̀ wà láàárín Ifá àti Ọ̀rúnmìlà Bàrá Àgbọnnìrègún. Àwa gẹ́gẹ́ bí olùṣèwádìí ìjìnlẹ̀, a ní láti ṣe àlàyé ọ̀rọ̀ náà kí a ṣe àfọ̀fọ́ ẹ̀ kí ó lè yé àwọn tí ọ̀rọ̀ náà kàn, pàápàá jùlọ àwọn èwe tí ń bọ̀ wá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé àwa ò ní sọ̀rọ̀ láì mú ẹ̀rí ọ̀rọ̀ náà wá, torí ìwádìí tí ò bá lẹ́rìí, irú ìwádìí bẹ́ẹ̀ kì í ṣe ìwádìí, àròsọ lásán ni. Fún ìdí èyí, a ò ní ṣàì mú ẹ̀rí ìwádìí wa jáde láti inú oríṣi ẹsẹ̀ Ifá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ẹ jẹ́ á wá wọnú kókó ọ̀rọ̀ náà. Ṣé ìyàtọ̀ wà láàárín Ifá àti Ọ̀rúnmìlà? Pẹ̀lú ìwádìí tí a ṣe, a lè sọ yanya pé kò sí ìyàtọ̀ kan láàárín Ifá àti Ọ̀rúnmìlà Bàrá Àgbọnnìrègún. Ìyẹn túmọ̀ sí pé Ifá náà ni Ọ̀rúnmìlà. Ẹ jẹ́ kí a wọnú kókó ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ á fi ẹsẹ̀ Ifá mẹ́ta ṣe ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Ẹ jẹ́ á kọ́kọ́ wo ẹsẹ̀ Ifá yìí tó ní: èmi ò ṣàwà pérémọ pété, mi ò ṣàwà pérémọ pété, adíá fún Ọ̀rúnmìlà. Ifá ń ṣàwòrò lọ sóde Ìlàwẹ̀, àwọn ará Ìlàwẹ̀ sì jẹ́ ìkà Ọ̀rúnmìlà. Èṣù wá datẹ́gùn, ó yọ sí Ọ̀rúnmìlà, ó ní kọ́ Ọ̀rúnmìlà má ṣe bá wọn jà, orin ni kó máa fi wọ́n kọ. Ọ̀rúnmìlà délùú Ìlàwẹ̀, àwọn ará Ìlàwẹ̀ yọ kùmọ̀, wọ́n yan kóńdó, orin awo ló bọ́ sí i lẹ́nu, ẹsẹ̀ tó nà ijó fà, ó lára Ìlàwẹ̀ mo rúpo, epo ni mo rù. Ayé ẹ má má jẹ́ ó fọ́, ará Ìlàwẹ̀ mo rúpo. Tí a bá wo ẹsẹ̀ Ifá yìí, ẹ jẹ́ á wo ìlà àkọ́kọ́, èkejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin tó ní èmi ò ṣàwà pé mọ pété, mi ò ṣàwà pé ọ̀tá. Àwọn babaláwo tó dífá nìyẹn. Ta ló wá dífá fún Ọ̀rúnmìlà? Adíá fún Ọ̀rúnmìlà. Ifá ń ṣàwòrò lọ sóde Ìlàwẹ̀. Ìyẹn túmọ̀ sí pé Ọ̀rúnmìlà òun náà ni Ifá. Adíá fún Ọ̀rúnmìlà. Ta ló dífá fún Ọ̀rúnmìlà? Ifá ń ṣàwòrò lọ sóde Ìlàwẹ̀. Òun ni ọ̀rọ̀ yẹn, òun ni ó jẹ́, òun ni wọ́n fi parí ọ̀rọ̀ náà pé ẹni tí wọ́n dáwọ́ fún tó jẹ́ Ọ̀rúnmìlà, òun náà ni Ifá. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ Ifá kejì. Ẹ̀rí kejì tí a tún lè mú wá ni ẹ jẹ́ á wo ẹsẹ̀ Ifá yìí tó ní ẹni mọ̀ yìí ò mọ̀ tọ̀hún, adíá fún Ọ̀rúnmìlà. Ifá lọ lè kọ́ṣẹ́ lọ́dọ̀ ọmọ rẹ̀ Amósùn. Ìtàn yìí pọ̀ lọ, ṣùgbọ́n fún kókó ọ̀rọ̀ yà á nílé ìyà nínú ìtàn náà, torí ohun tí a fẹ́ jẹ́ ká ẹ mọ̀ ni pé Ọ̀rúnmìlà òun náà ni Ifá. Ọ̀rọ̀ pọ̀ ní apá abẹ̀ yẹn bí Ọ̀rúnmìlà bó ṣe lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ ọmọ ẹ̀, torí Ọ̀rúnmìlà òun àgbàlagbà ni, òun ti dàgbà, ilé lòun ti ń dífá, ṣùgbọ́n Amósùn tó jẹ́ ọmọ ẹ̀ lárìnká ni, òun máa ń dífá káàkiri. Ṣùgbọ́n Ọ̀rúnmìlà tó jẹ́ Bàrá Àgbọnnìrègún ilé ló ń wà, kì í jáde ilé. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé tí a bá ń rìn ká, a máa rí oríṣiríṣi ohun tó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn tí yóò jẹ́ ká ní ọ̀pọ̀ ìmọ̀ ju ẹni tí kì í tún kàn ń jókòó sílé lọ. Ọ̀rúnmìlà ó dífá títí fẹ́yọ̀ kan, kò jáfá náà. Ó rí i pé kí lòun lè ṣe, ló lọ sọ́dọ̀ ọmọ ẹ̀ Amósùn pé kó bá òun já ifá náà. Ìgbà tó wò òun lójú tí Amósùn tí ó sì ràn án lọ́wọ́ tó sì já ifá náà. Ẹ já wo ẹsẹ̀ ifá mìíràn tí a tún lè wò tí ó tún fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ẹ já wo eléyìí. Ọ̀tàgbà àrìràgbá òkè tágìrì soríṣońṣo adíá fún Ọ̀rúnmìlà ọba mowó adẹ́rẹ́kẹ́ lọmọ fá èrè lọmọ ní Ọ̀rúnmìlà ẹ̀là ìsòdè Ifá jẹ́ mẹ́rẹ̀ẹ́dẹ́lẹ́ koko. Ẹ já wo ẹsẹ̀ Ifá yìí, á rí i pé ó tún sọ orúkọ míì tí Ọ̀rúnmìlà ń jẹ́, tí ó ń jẹ́ Ẹ̀là. Ọ̀rúnmìlà ní Ẹ̀là, òun náà ní Ifá. Ṣé ẹ wá rí i dájú pé kókó ọ̀rọ̀ náà rújú? Ifá náà ní Ọ̀rúnmìlà.
Kò sí ìyàtọ̀ láàárín wọn. Ẹ ṣé tí ẹ̀ ń bá wa ká lọ. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé.